QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn o. Iléeṣẹ́ QH Radio, QHTV, breaking news lélẹ̀ ẹ̀yìn yẹn wa, níbi tí ó jẹ́ pé a gbọ́dọ̀ ti sáré fi tó yín létí. Wọ́n ní gómìnà Yahaya Bello, wọ́n ní wọ́n attack, wọ́n náà jàǹdùkú, wọ́n ní attack gómìnà Yahaya Bello. Ẹ̀yìn yẹn wa, ẹ jẹ́ ká máa sáré fi tó yín létí pé nǹkan kan bẹ tó jẹ́ pé ìròyìn yàjóyàjó ni. Gbogbo wa la mọ̀ gómìnà ìpínlẹ̀ Kogi, ìyẹn Yahaya Bello. Yahaya Bello ni a gbọ́ tí ìròyìn kan sọ fún wa pé àwọn jàǹdùkú agbébọn kan pé wọ́n ti attack Yahaya Bello. Wọ́n lápọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò, ìyẹn àwọn security men, wọ́n ní wọ́n dẹ̀ fi ara pa gidi gan ni, níbi tó jẹ́ pé wọ́n ti wá ń ṣèwádìí pé báwo ló ṣe jẹ́, báwo ló ṣe ṣẹlẹ̀, ibo gan ni ìṣẹ̀lẹ̀ náà ti wáyé, tá a lálẹ́ sọ pé a fẹ́ dìmú nínú ọ̀rọ̀ náà. Àmọ́ nínú ọ̀rọ̀ tí wọ́n wá sọ, wọ́n ní kó tó di àsìkò ìgbà tí wọ́n ṣe ìkọlù sí Yahaya Bello, wọ́n ní ẹgbẹ́ òṣèlú All Progressives Congress àti SDP, wọ́n náà méjèèjì ni ó jẹ́ pé wọ́n kọ́kọ́ wọ́n ti ń na ìka àléébù síra wọn lórí ìkọlù yìí, látàrí pé wàhálà kan ti ń lọ láàrin àwọn méjèèjì. Now, ibi tí ọ̀rọ̀ wá dé dúró òun ni pé bí mo ṣe nawọ́ gan, bí ìròyìn yẹn ṣe gbé jáde gangan, mo ṣe ń ṣàlàyé ẹ̀ fún yẹn. Wọ́n ní àwọn jàǹdùkú wọ́n ṣe ìkọlù sí gómìnà ìpínlẹ̀ Kogi tẹ́lẹ̀, ìyẹn Yahaya Bello. Àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ó ń tẹ̀lé wọn ní wọ́n sì fi ara pa yànnàyànnà. Ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ ń bẹ́ńbẹ́ lẹ́wọ́n sọ pé báwo ló ṣe jẹ́, báwo ló ṣe ṣẹlẹ̀, ibo gan la bá fura sí. Lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn bá ní ẹ má wulẹ̀ wá jìnnà o, ẹ̀yìn APC àti SDP, àwọn méjèèjì àwọn ni wọ́n ti nà ká àléébù síra wọn. Tá a bá wá ní ká wò ó, gbogbo wa la mọ̀ pé Yahaya Bello ó ti kúrò ní ipò gómìnà ní ìpínlẹ̀ Kogi. Ó dẹ̀ ti fi ìjọba sílẹ̀ for now, ó ti fi ilé ìjọba lẹ̀ for now, bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ń retí pé ó tún máa tún jáde ipe dandan ni kí Tinubu fóun náà ní appointment nínú ìṣèjọba rẹ̀. Ẹ wá gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ náà bó ṣe lọ. Àwọn jàǹdùkú ṣe ìkọlù sí ilé Yahaya Bello, àwọn ẹ̀ṣọ́ aláàbò rẹ̀ farapa. Ìròyìn sọ pé àwọn afurasí gẹ́gẹ́ bíi jàǹdùkú olóṣèlú ní ọjọ́ Sátidé tó kọjá, wọ́n ní wọ́n ṣe ìkọlù sí gómìnà ìpínlẹ̀ Kogi tẹ́lẹ̀, ìyẹn Yahaya Bello. Ìkọlù yìí òun ló ṣokùnfà bí àwọn ẹ̀ṣọ́ aláàbò tó mójútó Yahaya Bello bí wọ́n ṣe fi ara pa yánnayànna o. Ìròyìn sọ pé ní nǹkan bíi aago 12 ọ̀sán ọjọ́ Sátidé, ọjọ́ 4 oṣù kẹfà, òun ní ìkọlù náà ló wáyé ní agbègbè Naval Base, kìlómítà díẹ̀ sí ìlú Lọ́kọjà tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n ní ẹni tó jẹ́ kọmíṣánná fún ètò ìròyìn ní Kogi, Kingsley Fanwo, nígbà tí ó ń fi ìròyìn náà léde níbi tí àwọn jàǹdùkú náà tí wọ́n ní wọ́n ṣe rí, wọ́n ní báwọn jàǹdùkú náà bí wọ́n ṣe rí ọkọ̀ gómìnà tó ń bọ̀ ni wọ́n ṣí àwọn iná ìbọn bolẹ̀ fún un. Fanwo fẹ̀sùn kàn pé àwọn alátakò ẹgbẹ́ àwọn ló wà nídìí ìkọlù yìí. Àmọ́ ṣá, ṣe mọ̀ pé iléeṣẹ́ British Broadcasting Corporation yìí, àwọn BBC Yorùbá, kò lè fi ìdí èyí múlẹ̀. Ó fi kún pé gómìnà Bello kò fi ara pa nínú ìkọlù ọ̀hún o, nítorí àwọn ẹ̀ṣọ́ aláàbò rẹ̀ wọ́n tètè gbé kúrò níbẹ̀, ṣùgbọ́n tí díẹ̀ lára àwọn ẹ̀ṣọ́ aláàbò náà tó fara pa. Kọmíṣánná ó wá ké sí àwọn ẹ̀ṣọ́ ààbò láti ṣàwárí àwọn tó wà nídìí ìkọlù ọ̀hún kí wọ́n sì fi ojú wọn winá òfin. Bákan náà Ló tún ní gómìnà Bello ti ṣèkìlọ̀ pé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú kankan kò gbọ́dọ̀ dìde láti sọ wípé òun fẹ́ gbẹ̀san ìkọlù ọ̀hún kí àlàáfíà kó lè bá jọba. Ìkọlù yìí ló wáyé bí ètò ìdìbò sípò gómìnà ìpínlẹ̀ Kogi tí yóò wáyé nínú oṣù kọkànlá bó ṣe ń súnmọ́lé, wọn lòun ló fa ìkọlù náà. Ẹ̀yìn yẹn wá, ẹ rí i pé bí a ṣe sáré nọ́gán ìròyìn náà tó jáde, òun là ní kí a sáré fi tó yín létí. Ṣùgbọ́n ìjọba bò bá pa òṣèlú bò bá bá kò bú lẹ́sẹ̀, a máa ń sọ fún gbogbo ẹ̀yin olóṣèlú Nàìjíríà wípé ẹ jẹ́ kó jẹ́ nǹkan tí ó máa lọ sódò lọ mú mi. Ẹ ṣọ́ra. Lóòótọ́ ni pé gbogbo ìpínlẹ̀ ló ti dìbò, àmọ́ síbẹ̀síbẹ̀ bí ojú ìpínlẹ̀ kọ̀ọ̀kan sí méjì lọ, àwọn náà ò tí ì dìbò. Ṣé wá rí gbogbo àwọn ìpínlẹ̀ tó bá ṣẹ́kù tí wọ́n bá tí ì dìbò yẹn, nínú eléyìí tó jẹ́ pé ìpínlẹ̀ Kogi náà ó jẹ́ ẹyọ kan bẹ̀, ẹ jẹ́ kí a so ewé agbẹ́jẹ́mọ́wọ́. Ẹ má jẹ́ kí a máa dá wàhálà sílẹ̀. Ẹ jẹ́ kí ohun gbogbo kó máa lọ níwọ̀ntúnwọ̀nsí. Ẹ jẹ́ kí gbogbo nǹkan wà bó ti yẹ kó wà. Àsìkò gbà kan la gbọ́ pé ẹgbẹ́ òṣèlú APC fẹ́ ṣe primary, wàhálà máa ṣẹlẹ̀ o, aburú máa ṣẹlẹ̀ o. Lẹ́yìn ọ̀lẹ́yìn la rí pé kò sí nǹkan tó jọ wàhálà, kò sí nǹkan tó jọ ogun, wọ́n ṣe primary láyọ̀ àtàláfíà. Ìgbà tó yá náà tó ní general election fẹ́ wáyé, wọ́n náà máa bọ́ǹbù Nàìjíríà ní o, wọ́n ní wàhálà máa ṣẹlẹ̀ ní o. Títí tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu fi gba ìjọba, a gbọ́ pé wàhálà kankan ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ ṣe ṣe nípínlẹ̀ Kogi o. Ẹ̀yin tẹ́ ẹ wà ní Kogi, ẹ̀sùn ìwé àgbéjẹmọ́wọ́. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ afẹ́ máa àtàkì ẹni tàbí ṣe ìkọlù sí ẹni tàbí kán rán ẹnìkan kó lọ pa ẹnìkan. Ẹ jẹ́ kó lọ sódò kó lọ mú mi. Ìròyìn tá a gbọ́ yìí akànkà jáde ni, ṣùgbọ́n ó jẹ́ ìròyìn tó jẹ́ pé kò dùn mọ́ nínú. Ibikíbi tí ó bá ti ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n bá ti ń sọ pé wọ́n ń ṣe ìkọlù síbì kan, àwọn agbébọn lọ́wọ́ àtàkì ẹnìkan, wàhálà kan ṣẹlẹ̀ níbì kan, ó jẹ́ nǹkan eléyìí tó jẹ́ pé kò kí ń dùn mọ́ nínú. Fáfàní ẹ̀yin tó jẹ́ pé bóyá ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ wa, ẹ jẹ́ kí n tún ìròyìn yẹn kà sí yín létí. Ìròyìn tẹ̀ wá lọ́wọ́ ní yàjóyàjó níbi tó ti sọ pé àwọn jàǹdùkú wọ́n ṣe ìkọlù sí Yahaya Bello, ìyẹn ni pé wọ́n attack gómìnà ìpínlẹ̀ Kogi Yahaya Bello. Wọ́n ní gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò, àwọn security men tó ń ṣọ́ wọ́n ní wọ́n sì farapa. Ẹ̀kúnrẹ́rẹ́ ibi tí wọ́n ti tún sọ ni pé wọ́n láwọn afurasí náà tí wọ́n fi ara hàn gẹ́gẹ́ bí jàǹdùkú olóṣèlú, wọ́n láwọn ni wọ́n lọ attack ní ọjọ́ Àbámẹ́ta Sátidé tó kọjá, nígbà tí gómìnà Yahaya Bello wọ́n ní ó ń bọ̀ láti ibìkan ni o. Bó dẹ̀ ṣe ń bọ̀ tí àwọn yẹn tajú kán tí wọ́n rí lọ́ọ̀kan pé à gómìnà mà ló ń bọ̀ yìí, yẹn bá ni wọ́n ṣínà ìbọn bolẹ̀. Ìkọlù yìí ló ṣokùnfà bí àwọn ẹ̀ṣọ́ aláàbò tó tẹ̀lé bí wọ́n ṣe farapa gan. N tó dẹ̀ fa bọ́ ṣe farapa ni pé Yàyà gangan ni wọ́n target láti pa, ṣùgbọ́n ẹni tí wọ́n ń tẹ̀lé tó dẹ̀ láwọn èèyàn tó ń sọ ṣe mọ̀ pé àwọn ò ní fẹ́ máa wòran wípé kí àwọn kan ń yìnbọn mọ́ kan sì pa tó bá wá rí bẹ́ẹ̀. Kọmíṣánná fún ètò ìròyìn ní Kogi, Kingsley Fanwo, wọn ló ti bá àwọn oníròyìn sọ̀rọ̀. Òun gangan ló dẹ̀ fi ọ̀rọ̀ náà léde fúnra rẹ̀. Ó ní báwọn jàǹdùkú náà bí wọ́n ṣe rí ọkọ̀ gómìnà tó ń bọ̀ níwájú, òun ni wọ́n ṣínà ìbọn bolẹ̀ fún. Fanwo dẹ̀ fi ẹ̀sùn kan àwọn tí ó ṣe iṣẹ́ yẹn tó gbégbèsè yẹn pé àwọn alátakò àwọn nínú òṣèlú ni, ṣùgbọ́n ẹni tó bá jẹ́ oníròyìn kò ní lè sọ bẹ́ẹ̀ bóyá alátakò ni àbí alátakò kọ́, títí di ìgbà tí a fi rí òkodoro tàbí àrígbámú kókó ọ̀rọ̀ kan jáde. Ó fi kún pé gómìnà Bello, ìyẹn gómìnà Yahaya Bello, ó ní kò farapa o nínú ìkọlù ọ̀hún nítorí pé àwọn ẹ̀ṣọ́ aláàbò rẹ̀ wọ́n tètè gbé kúrò ńbẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé díẹ̀ lára àwọn ẹ̀ṣọ́ aláàbò náà àwọn farapa ń tiwọn. Kọmíṣánná náà wá ké sí àwọn ẹ̀ṣọ́ aláàbò láti tètè lọ bá wọn ṣe àwárí àwọn tọ́ọ̀gì tí wọ́n ṣiṣẹ́ yẹn kí wọ́n sì fi ojú winá òfin. Bákan náà ló tún fi kún pé gómìnà Yahaya Bello ti wá sọ fún gbogbo àwọn alátìlẹyìn rẹ̀ pé wọ́n gbọ́dọ̀ bínú o, bẹ́ẹ̀ ni wọn ò sì gbọ́dọ̀ jà. Ó ní òun ò gbọ́dọ̀ gbọ́ kárí ẹnikẹ́ni nínú wọn kó sọ pé òun fẹ́ gbẹ̀san ìṣẹ̀lẹ̀ eléyìí tí ó ṣẹlẹ̀ yẹn. Ẹ̀yin yẹn wa bá a ṣe rí gbámú ní yàjóyàjó bó ṣe ń jáde síta, òun náà la fi tó yín létí. Bó bá tún ṣe ń lọ, á tún máa kàn sí yín. Ẹ kú tí mo pé tó bá jẹ́ ti ìròyìn tó ṣe kókó gbogbo ẹ̀, òun láà máa kà sí yín létí. Ẹ ṣé gan ni o tẹ́ ń gbọ́ wa, ẹ kú kalẹ̀.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfitìwá gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.